السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين، ثم أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, ọlá rẹ̀, orí ajẹ́jẹ́ tẹ́ kó máa bá Ànábì àtàwọn ará ilé ẹ̀ àtàwọn sàhábà àti gbogbo ẹni tó bá tẹ̀lé ìlànà rẹ̀ tí di ọjọ́ gbìndé alkiyama. Jàmá mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, lẹ́yìn tí a ti kíra wa ní kíkẹ́ ọlá, kíkẹ́ ọlá àti èyí tí ó lálùbáríkà jùlọ, tó jẹ́ wípé náà ló wà fún gbogbo ọmọ àlùjànnà kárí ayé, ó bá gbogbo ìgbà mu, ó bá gbogbo àyè mu, ó bá gbogbo ipò téèyàn rí kó wà, ó bá mu. Èyíkéyìí ìṣesí téèyàn wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó bá mu. A fẹ́ kí á kíyèsí àwọn nǹkan kan tó jẹ́ wípé ó ń lọ lásìkò tá a wà yìí. Pàápàá jùlọ, mo rí nǹkan kan ní àná tí ó ń sọ nípa ọ̀kan nínú àwọn aṣíwájú ẹ̀sìn wa nílẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa wọn, wọ́n ń sọ ẹni tó ń sọ̀rọ̀ yìí àgbàlagbà ni, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà ń sọ ọ̀rọ̀ ó jẹ́ ọ̀nà kan tó jẹ́ wípé ó kó ààyè bá Ìsìláàmù, mùsùlùmí, pàápàá jùlọ ẹni tí wọ́n dojú ọ̀rọ̀ wọn kọ. Ó ṣeéṣe kó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ ni, ó sì ṣeéṣe kó jẹ́ wípé ọ̀rọ̀ náà ti pẹ́ díẹ̀. Ṣùgbọ́n èmi rí lánàá, téèyàn bá sì rí nǹkan báwọn táwọn èèyàn sẹ́ndì ẹ̀ síyàn tí wọ́n ní ọ̀rọ̀ báyìí báyìí báyìí, wọ́n fẹ́ kéèyàn sọ nǹkan téèyàn mọ̀ tó dájú nípa Ìsìláàmù lórí ẹ̀ tàbí ìdájọ́ Ìsìláàmù lórí ẹ̀ ni. Ó náà ní tó ní ṣe pẹ̀lú ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Fadilatu Sheikh Imam Dr. Yunus Tolha Ayilara, nípa ọ̀nà tí wọ́n ń gbà ń ṣe kútúbà àti bí wọ́n ṣe ń àdírẹ́sì àwọn èèyàn, àti pé àwọn kankan tí wọ́n tún sọ nípa wọn. Wọ́n wá rí wípé àwọn kọ̀dọ́yà kan wà tó jẹ́ pé bóyá ó pamọ́ fún mùsùlùmí ni o, bí mùsùlùmí sì ń ṣe bí ẹni pé kò mọ̀ ní o, ó yẹ ká kíyèsí. Alákọ̀ọ́kọ́ níbẹ̀ ni wípé wọ́n ní mọ́sálásí ìlú Ògbómọ̀ṣọ́, àwọn tí wọ́n ní pọ̀, wọ́n ní oníṣẹ̀ṣe bí ẹnìkan ṣe sọ́nù rọ́nà yẹn, ọ̀rọ̀ tí mo gbọ́ yẹn tó bí ọ̀nà méjì. Ẹnìkan ní àtoníṣẹ̀ṣe àti Kírísítẹ́nì àti mùsùlùmí làwọn jọ ní Central Mosque Ògbómọ̀ṣọ́. Ah, èmi ò gbọ́rọ̀ ẹ̀rí láyé. Ẹ pé nǹkan ní mosque, mọ́sálásí. Èmi rí pé gbogbo dictionary tó ń sọ̀rọ̀, ilé ìjọsìn mùsùlùmí ní à ń pè ní mosque, tó wá jẹ́ wípé èèbó ní ń dà ọ́ láàmú. Tá bá wá pè ní mọ́sálásí ńlá tìlú Ògbómọ̀ṣọ́, ilé ìjọsìn mùsùlùmí ni Yorùbá ń pè ní mọ́sálásí. Bóò ní ó ṣe wá kan ìjọsìn Kiriyó àti olóòṣà? Mo rí wípé àdọ́gbọ́n dà nǹkan rú onírú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọ̀rọ̀ kan ń bẹ níbẹ̀ tó gba àkíyèsí, ó ní wípé wọ́n ní mọ́sálásí ní ọba ìlú Ògbómọ̀ṣọ́ náà ló donate rẹ̀, ara ilẹ̀ ààfin ni. Mo ti yán ọ̀rọ̀ ń rí, àmọ́ ó gba kéèyàn pe ara wa sákèsí. Ẹ dákun, gbogbo mùsùlùmí tí bá ń sọ̀rọ̀, má torí tí ń dùn ọ́ kó ohun tí ó máa dùn gbogbo mùsùlùmí ayérayé kò bá wọn o. Ohun tí ń dùn wọ́n, nǹkan kékeré ni tó ṣe yanjú. Bó sì ti wù kó dùn ọ́ tó ń jọ́ tó bá ti kú, ẹ̀dùn ọkàn rẹ̀ kò ń bẹ̀nu. Àmọ́ èyí tó dálẹ̀ tí ó máa dùn gbogbo mùsùlùmí títí láéláé, má dálẹ̀ o. Torí tó bá kú tán gan, tí ẹ̀dùn yẹn bá sì ń dùn wọ́n lórí ilẹ̀, ládàá rẹ̀ ó máa bá ọ níbi tó bá wà. Ó tẹ̀ jẹ́ pé gbogbo tá ń sọ nísìn kò kan mọ̀náfìkì, mọ̀náfìkì ò kọ̀ kún ọwọ́ náà gbére. Ọlọ́run náà ti sọ àyè wọn nínú Jahannama pé fi darkil asfali minan nar, ìsàlẹ̀ ìsàlẹ̀ náà Jahannama ni mọ̀náfìkì ó dé sí. Alákọ̀ọ́kọ́, gbogbo tá a bá ti pè ní mọ́sálásí, wákùfù ni, wákùfù lillahi, Ọlọ́run ló ní. Àwọn kankan ń bẹ tó jẹ́ wípé Ọlọ́run ló ní. Gbogbo tá a bá ti yà sọ́tọ̀ pé ilé ẹ̀kọ́ ẹ̀sìn ní, Ọlọ́run ló ní. Àwọn èèyàn kan lè máa mójútó, torí pé arkanu wákfù sí gọ́tùl wákfù ń bẹ, alwaqifu náà wà, almawqufu alayhi aw almawqufu bihi, àti wákfù. Wákfù ní ká yọ̀ǹda nǹkan kan fọ́lọ́hun sí gọ̀rẹ̀ bá àti wí. Ìsídà kíyàn sọ wípé ilẹ̀ yìí ó ti di mọ́sáàsí, tó bá ti sọ bẹ́ẹ̀, ilẹ̀ yìí ò jẹ́ tiẹ̀ mọ́, ó ti di tọ́lọ́run náà nù. Wọn ló fi jẹ́ wípé ńgbà táwọn àfáà ó máa sọ nípa rẹ̀, wọ́n ní habsul asli, ìpìlẹ̀ nǹkan ká gbé kalẹ̀ báyìí, agbára níní rẹ̀ àgbákò lọ́wọ́ ẹnikẹ́ni, ó wá wà fọ́lọ̀ nìkan. So àti sí habsu aslu ardu yẹn fọ́lọ̀nù illahi subhanahu wa ta'ala. Kí lẹ̀ rí eléyìí wípé èèyàn máa ní nǹkan tí ó sì ti di tọlọ́hun tọ́sì ní nípìn bẹ̀ mọ́? Ó ní hadithi Abdullahi ibn Umar radiyallahu anhu tó ní wípé nígbàtí Umar radiyallahu anhu tó jẹ́ bàbá àwọn, ó ní ilẹ̀ kan ní Khaybar. Ilẹ̀ yìí ilẹ̀ ńlá ni tó sì ní nǹkan eléso rẹpẹtẹ lórí, tẹ́rẹ oko wà mẹ́. Olúwa lọ bá nàbí wípé ó sì ní ilẹ̀ kan o, ilẹ̀ yìí sì rèé, nínú ilẹ̀ òun ló fẹ́ dájú nínú ilẹ̀ tó ní, àmọ́ òun fẹ́ lò fọ́lọ́hun. Sẹ́mọ̀ wípé àgbọ́yé mùsùlùmí náà ni wípé lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun, ń tẹ́ fẹ́ jù tẹ́ bá ná fọ́lọ́hun jù lẹ́yìn náà fi ní ládá tó ga jùlọ. Eléyìí ni tí àwọn mùsùlùmí àkọ́kọ́ gbọ́yé. Anábì ìkẹ́ Ọlọ́run láàrẹ̀ kó máa bá wá ní à ilẹ̀ tó fẹ́ lò fọ́lọ́hun, in shi'ta habasta aslaha. Anábì ní ohun tó bá ṣe ni pé ilẹ̀ ń gangan fílẹ̀ fọ́lọ́hun. Tó bá ti fílẹ̀ fọ́lọ́hun, àwọn condition yìí yóò wà lórí ẹ̀. Kí làwọn condition tí ó wà lórí ẹ̀? Ghayra annahu la yuba'u, ó ti di tí àyíta, wala yubta'u, ẹnìkan ò sì gbọdọ̀ rà mọ́. Tó bá ti lè donate ẹ̀ fọ́lọ́hun, ọ̀ lè tà, ọ̀ lè rà. Wala yuhabu, a lè sọ pé ó dá mọ́ bùnyàn, ó ti di tọ́lọ́hun, ó lè bùnyàn. Wala yurath, wọ́n yìí sì jogún ẹ̀. So ọba tó kọ́kọ́ yọ̀ǹda ilẹ̀ ayé yẹn fún mùsùlùmí, òun náà yọ̀ǹda rẹ̀ nítorí kí mùsùlùmí mọ́ rí ibi ṣèjọsìn ní, ó ti di ti mùsùlùmí. Ọba yẹn ò lè tà mọ́, kò sì lè rà padà lọ́wọ́ àwọn mùsùlùmí mọ́, kò sí lè sọ pọ́n tó bùn ẹlòmíì mọ́. Àwọn mùsùlùmí tó fún gan, àwọn gan ò lè parapọ̀ kán foríkorí kán ní ilẹ̀ yìí o, àbùn ẹni báyìí. Nǹkan tọ́lọ́run yẹn náà wọ́n máa fi ṣe lọ títí láíláí. Wala yurath, wọ́n yìí sì jogún ẹ̀. Débi pé àwọn aṣọ pé gbogbo ọba tó bá ti jẹ òun ló tún ní, kò sínú jẹ́ ń jogún. Eléyìí ni gbogbo mùsùlùmí kọ́kọ́ gbọdọ̀ gbọ́yé ná. Gbogbo òlú tí a bá ti nírú condition pé wọ́n yọ̀ǹda lẹ̀kan fún ẹ̀sìn bẹ́ẹ̀, ká gbọ́yé pé kò jẹ́ tẹni tó fi ilẹ̀ mọ́ o, kò sì lè rà padà mọ́ o, kò lè bùnyàn mọ́, àwọn tó fún náà ò lè bùnyàn. Kódà kò sí nǹkan kan tí wọ́n máa fi ṣe ju tí wọ́n fẹnu kò sí náà lọ. Wọ́n wá kọ́ọ́lẹ̀ o, wọn ò kọ́ọ́lẹ̀ o, tá bá ti rí ẹ̀rí, ìgbà míì ń bẹ tó jẹ́ pé àwọn nǹkan yẹn àtẹnudẹ́nu náà ni. Tọ́lọ́ ni ó máa jẹ́ títí láíláí. Tó lẹ́yìn náà, tá bá gbọ́ yé bí àwọn wípé mọ́sálásí Ògbómọ̀ṣọ́ àti Central Mosque tí ń bẹ nìbàdàn ni, tí ń bẹ lẹ́kọ̀ọ́ ni, gbogbo ibi tí mọ́sálásí bá wà, kódà kó má jẹ́ Central Mosque mọ́, kó jẹ́ mọ́sálásí rátìbí, kó jẹ́ mọ́sálásí agboolé, kó jẹ́ pé ẹnìkan oṣó báyìí ló nílẹ̀ tó yà á sọ́tọ̀ ń bẹ̀ wípé ilẹ̀ yìí o, ẹ máa fi sin lọ́hùn. Kí ló dáhùn? Ó ti di tọ́lọ́run. Èèyàn lè nílẹ̀ ládùúgbò nísìn, ó wòye pé gbogbo lẹ́mí mo fẹ́ tà á, àmọ́ èyí tó wà ní sẹ́ńtà yìí mo fílẹ̀ fún mọ́sálásí. Gbogbo ọ̀ràn àwọn èèyàn tí wọ́n bá ti ń kọ́lé sádùúgbò òun ká máa lo tààrin fún mọ́sálásí, kò lè gbá padà mọ́, kò sì ṣeé tà mọ́. Gbogbo wọn tí ń gbé bẹ̀ wọ́n ó jọ máa mójútó ni. Àwọn tá a bá donate ilẹ̀ ń fún, tá a gbé sí lọ́wọ́, táwọn náà bá ń kó ń bẹ̀, irú àwọn tí ó máa fi nǹkan yẹn ṣiṣẹ́ ṣe náà ni ó máa control rẹ̀. Ọ̀rọ̀ tá a tún wá ń sọ yìí, òfin Nàìjíríà náà tún wá back ẹ̀. Òfin Nàìjíríà orílẹ̀-èdè tá a wà yìí, òun náà tún back ẹ̀. Òfin tó dé CAC nu, Corporate Affairs Commissions, tá bá register mọ́sálásí lọ́ndà rẹ̀, nínú tí ó gbọ́yé ni wípé àwọn committee ta ní ó máa darí mọ́sálásí òun, Wọ́n ń darí ẹ̀ fún interest Islam ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni church, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni any endowment. So àwọn nǹkan yẹn, àwọn ọmọ ní endowment. Òfin tó dé náà nù. Gbogbo nǹkan tí wọ́n máa ń donate ní ìsìnká sọ pé a donate ilé fún ọmọ òrukàn, agbésáúndà committee báyìí. Committee yẹn kò túmọ̀ sí pé àwọn ní nílé òun, ọmọ òrukàn náà láà máa fi ilé yẹn ṣàǹfààní fún táyé òfin parẹ́. Òfin ìjọba náà ó bá kẹ̀. Táwọn tó donate rẹ̀ bá wá sọ lọ́la wípé lọ́la o, àwa ò ṣe program yìí mọ́, ìjọba láǹfààní àti gbákò lọ́wọ́ wọn, kán gbé fáwọn tí bá tó ń mójútọ́rọ̀ ọmọ òrukàn míì. Ètò òfin Nàìjíríà gan tó nù. Tó ló fi jẹ́ pé gbogbo àwọn foundation, foundation, foundation tẹ́ ń wò, táwọn tó ní foundation, táwọn èèyàn donate ilẹ̀ fún, tí wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fi kọ́lé, tí wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fi kọ́ hospital, tí wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fi kọ́ schools London foundation, tí wọ́n bá láwọn ò ṣe foundation yẹn mọ́, ìjọba ó gba property yẹn kò lọ́wọ́ wọn, ó gbé fáwọn tí tó ń manage irú nǹkan yẹn, wọn ni wọ́n gbé fún. Òfin Nàìjíríà tó nù, tó ń túmọ̀ sí pé àtòfin tọlọ́hun, àtòfin orílẹ̀-èdè wa, gbogbo wọn tí ń sọ pé Central Mosque Ògbómọ̀ṣọ́, olóòṣà ní ń bẹ̀, Christian ní ń bẹ̀, ìsọkúsọ ọ̀rọ̀ ni o. Kán lọ túbà o, wọ́n ṣẹ lọ́hùn, wọ́n sì ṣẹ èèyàn. Ẹlẹ́ẹ̀kẹta nínú àlàyé ọ̀rọ̀ ó ní wípé wọ́n tá a bá ti pè ní endowment, kì í ṣẹlẹ̀ nìkan làwọn èèyàn endow. Ó yẹ ká kíyèsí, torí wípé àwọn èèyàn ń donate owó náà sí mọ́sálásí. Sẹ́ni tó donate owó òun sótún lè wá jí lọ́la, sótún lè wá gbà lọ́la? Wọ́n ń donate microphone sí mọ́sálásí, wọ́n ń donate ago sí mọ́sálásí táwọn èèyàn fi ń wo time ní mọ́sálásí, wọ́n donate tiles tí wọ́n fi ń ṣẹlẹ̀, wọ́n donate ọ̀dà tí wọ́n fi ń kọ́ mọ́sálásí, wọ́n donate louvers sí mọ́sálásí, wọ́n donate ilẹ̀kùn. Ǹjẹ́ gbogbo àwọn nǹkan táwọn èèyàn donate ṣe náà làwọn tó donate ẹ̀ tó ní padà? Torí ilẹ̀ nìkan lẹ́tẹnumọ́, bí ẹni pé ilẹ̀ nìkan ní à ń donate fọ́lọ́run. Ẹlòmíì gbé owó kalẹ̀ tó ju owó tí wọ́n fi ń ra ilẹ̀ lọ. Ta ló ní? Ó ti di tẹni tẹ́ donate owó fún nù. Bí ó sì ṣe máa wà ní títí láíláí. Gbogbo ibi táwọn èèyàn ti ń donate property, tí wọ́n ń donate owó náà, wọ́n donate ẹ̀ fún nǹkan yẹn náà ni endowment náà ni a fi ṣe wọn. Ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká mọ̀ lámọ̀dájú. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀ ó ní wípé tíyẹn bá ní company nísìn tí mowó wọlé, ó wá sọ wípé 5% tí owó tá a máa rí ní company yìí o, kó máa lọ sápò ọmọ òrukàn, àbí kó máa lọ sí mọ́sálásí, àbí kó máa lọ sí ilé kéwú. Níjọ́ tó o ti sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ ti sign agreement ẹ̀ báyìí, 5% yẹn, kódà 5% ò bá padà di 5 billion lọ́la, bá wá pé, ah, mo mọ̀ pé owó tó pọ̀ tó báyìí ní ó padà dá. Bóyá níjọ́ tó sọ pé 5%, 500,000 ní jẹ́ ẹgbẹ́ 500,000 tí máa ń mọ ilé síbẹ̀ yẹn lóṣooṣù, àmọ́ ilé kéwú kẹ́ni wọ́n fi dáná fún wa lọ́sítẹ́ẹ̀lì, eléyìí ò lè tí ì kọjá tí wọ́n fi jẹun. Ní company rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gbèrú, ló bá di 5 billion lọ́la, 5% wá ń jẹ́ 5 billion. Nígbà tó jẹ́ wípé ẹ̀ ń padà ń rí bí 100 billion. Ẹni ah, adúrò owó ìlànà kó fún wọn ká máa fi dáná, ọmọ ọmọ mélòó ní dáná fún wọ́n yà máa fowó nǹkan ṣe nǹkan míì tó wúlò fún àwọn ọmọ ilé kéwú tọ́ ní wọ́n máa ná owó òun fún ni, torí wípé agreement yẹn kò lè change mọ́ láíláí. Àwọn tó ní ṣe pẹ̀lú endowment nínú ẹ̀sìn àti nínú ètò ayé gan. So gbogbo ẹni tó bá jẹ́ wípé problem yẹn ló ní lẹ́mìí ara rẹ̀ tí ò jẹ́ kó gbádùn ara ẹ̀, kó kọ́kọ́ lọ hápò ná, èyí ò fi alọ́kàn balẹ̀. So then ni wípé tí mo fẹ́ fi kàn rẹ̀, ǹjẹ́ mùsùlùmí nìkan ní a donate nǹkan fún? Ṣé láti tó Ògbómọ̀ṣọ́ ti wà wọn, kò sílẹ̀ míì tí wọ́n donate fáwọn míì? Tí wọ́n donate fún school ò sí, èyí tí wọ́n donate fún hospital ò sí, èyí tí wọ́n donate fún church ò sí, èyí tí wọ́n donate fún àwọn irúnmọlẹ̀, ṣé kò sí? Ó sì jẹ́ pé tí mùsùlùmí nìkan ló ní problem. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Tó bá jẹ́ pé nǹkan tọ́lọ́run nìkan ní ìgbógun tí ó mọ̀ wáyé lórí ẹ̀, a gbọ́dọ̀ kíyèsára. Gbogbo mọ̀náfìkì tí bá sì mẹ́ndì ọ̀rọ̀ yìí, kó lọ jáwọ́ kọ́lọ́run tó fìyà rẹ̀ jẹ́. Gbogbo ilẹ̀ mọ́sálásí tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́, tá bá jẹun gbogbo ẹ̀pọ̀, kó tí tó lẹ̀ Baptist tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ nìkan. Kí ló dé táwọn ò ní problem lórí gbogbo ilẹ̀ wọn rẹpẹtẹ wọn? Kí ló dé tí Redeem àti gbogbo àwọn denomination yòókù náà kí tí àwọn ò ní problem? Ẹ jẹ́ á kíyèsára o. Lẹ́yìn náà, wọ́n wá ní wípé ọ̀nà wo ní à ń gbà yan imam?
Ìmáàmù nínú Ìsìláàmù láti ilẹ̀, ẹni àkọ́kọ́ tó lọ́n kọ́kọ́ ṣe ní ìmáàmù tí àwọn èèyàn sì ń di ìmáàmù látara tiẹ̀, ànábì ni sallallahu alaihi wa sallam. Ó náà níyàn àwọn tí ó tó máa ṣe ìmáàmù, ìwọ lọ sí ìmáàmù ní báyìí, ìwọ lọ sí ìmáàmù ní báyìí, ìwọ lọ sí ìmáàmù ní báyìí. Àwọn tó yàn náà tó yàn ẹlòmíì tí wọ́n já sojú. Bó ṣe wà náà nù, bí ó ṣe máa wà títí láíláí nù. Àwọn tó ń ṣe ìmáàmù fún wa, wọ́n ń ṣe látara páwa mùsùlùmí rí wọn pé wọ́n lè ṣáájú wa sí lọ́hùn, kọ́nà òfin tẹ́wọ́ gbà ní. Tọ́rọ àti ń gbọ́tàn kan sọ wípé tọba ọba lọ́wọ́ sí ohun tí máàmù kí, Ọlọ́run ní gbà. Àà, ọba gan Ọlọ́run gbà tiẹ̀ náà, òun gan jẹ́ ni tọ́lọ́run gbà tiẹ̀. Tí ọba tí ń bọ̀rìṣà lọ́lọ́run gbà tiẹ̀, àbí kò ń gán ṣẹ̀ṣẹ̀ wọ́nà bí ó ṣe túbá kó ń bi ìbọ̀rìṣà, kó ń gán wọ́nà bí ó ṣe túbá kó ń bi ìmọ̀ pé Ọlọ́run ní mẹ́ta lọ́kan. Wọ́n tó kàn ń gan nu. Nínú pọ́blẹ́mù tá a wá nínú ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ kíyèsára ọ̀nà tá a máa gbà yan ìmáàmù kó jẹ́ ọ̀nà ẹ̀sìn, torí pé adarí ẹ̀sìn ni wọ́n fẹ́ jẹ́. Tẹ́ bá sì wo gbogbo àwọn ẹlẹ́sìn yòókù náà, ìlànà ẹ̀sìn wọn náà fi yan olórí wọn. Báwọn aláwo ṣe wà wọn, báwọn ológbòni ṣe wà wọn, kì í sọ àwọn ọba ìlú ní yan olórí fún wọn. Àwọn secret court gan, ọba ìlú kì í yan olórí fún wọn. Àwọn ẹgbẹ́ aláta, láàrin aláta wọn ni wọ́n ti yan nìkan. Ẹgbẹ́ elépo, láàrin elépo wọn ni wọ́n ti yan nìkan. Ẹgbẹ́ onírú, ẹgbẹ́ oníyọ̀, kódà SUG gan tí wọ́n jẹ́ student tí wọ́n tó ń bẹ lábẹ́ gọ́ọ̀mẹ́ntì school kan, kìí sàwọn sẹ́nẹ̀tì níyàn wọn fún wa. Àwọn student ni wọ́n yẹn ní tí wọ́n bá yàn ń gbọ́ jẹ́ pé ní ọ̀rọ̀ student la pé gbogbo tá a bá ti fi sọrí nǹkan kan, àwọn ni wọ́n mọ̀ yẹn ní tí wọ́n mọ̀ darí wọn láàrin ara wọn fún wọn. Bọ́lá ń ṣe gbé ẹ̀sìn rẹ̀ kalẹ̀ nù. Ẹ má ṣàtójúbọ̀ sí ìlànà àyàn ìmáàmù mọ́, torí ní àfẹ́ tiwájú ní gbogbo ilẹ̀ Yorùbá. Bá a ti ń ṣe nìbàdàn tí wọ́n yàn mọ́mú wọn tí ò lẹ́jọ́ nú, bá a ti ń ṣe lákùrẹ́, bá a ti ń ṣe ní Ọ̀wọ̀ tí ò ní ṣe pẹ̀lú ọba kankan, ó sì yẹ kó rí gbogbo ilẹ̀ Yorùbá nù. Liberty gbọ́dọ̀ wà fún ẹ̀sìn kọ̀ọ̀kan àti tí wọ́n ń ṣe níbẹ̀, ní ó fi jẹ́ pé àwọn tó bá mọ̀ nípa rẹ̀ ní ó máa darí ẹ̀. Kò ní jẹ́ pé àwọn paradà sọ́kà ní ó máa darí rẹ̀. Ìlànà tá a fi ń yànyàn nínú Ìsìláàmù oníkákíyèsí. Ànábì, ìkẹ́ Ọlọ́run láàrẹ̀ kó máa bá, ó ní ya ummul qawma aqra'uhum li kitabillahi. Ẹni tí ó máa ṣe máàmù fáwọn èèyàn, ẹni tó bá máa Al-Qur'ani jù ní. Wa in kanu fil qira'ati sawa'an fa'alamuhum bis sunnah. Tó bá jẹ́ pé bákan náà níbi ìmọ̀ Al-Qur'ani, ká bọ́ síbi súnà, ta ló mọ súnà jùlọ? Tó bá ṣe wá máa yọ ìyàn lọ́nu. Lóòótọ́, a rí láwọn ìlú kan tó jẹ́ wípé àwọn bàbá wọn ni ó mọ̀ jù ní ìgbà àkọ́kọ́, àwọn ọmọ wọn náà wá ń dépò bẹ́ẹ̀. Tó bá jẹ́ ìyún náà ni ẹ bá tiẹ̀ ń lò, àmọ́ kò bá mu tó, nítorí wípé ipò mọ̀ ìfìmọ̀ ìdarí ẹ̀sìn ni. Èyí tó fi dájú ni ẹni tó bá mọ̀ jù. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ìyún náà ni, ẹ jẹ́ káwọn mùsùlùmí ó yàn láàrin ara wọn tí ò ní àtójúbọ̀ traditional council. Another thing ni wípé tẹ́bá tiẹ̀ ń sọ̀rọ̀ wípé ọba àlú ó máa yan imam, ọba àlú gan ti trespass, torí pé certificate tí gọ́ọ̀mẹ̀ntì fún kò sọ̀rọ̀ kó máa yan ìmáàmù nú ẹ̀. Ó ti kọjá boundary títí ẹ̀ náà báwọn. Àwọn èèyàn wà máa sọ wípé ìdálù ń ṣèlú. Ibo ni wọ́n ti dálù bẹ́ẹ̀? Ẹ sọ bí wọ́n ti dálù bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó kọ lẹ́tà sáwọn ọba tí ń bẹ lágbàáyé nígbà ayé rẹ̀. Tí ó kọ lẹ́tà sí wọn, wọ́n tó sì sọ síbẹ̀ náà ni pé aslim taslam, gba Ìsìláàmù kó lè soríire, kó lè là. So ìmáàmù lẹ́tọ̀ àti ṣe wáàsí fún gbogbo ọba wípé wá ṣe Ìsìláàmù kó lè soríire. Eléyìí ò sínú àsọjù ọ̀rọ̀, kò sínú àsọjù ọ̀rọ̀. Ọba wọn ní Iskandar, Ànábì kọ lẹ́tà sí. Ànábì kọ lẹ́tà sí ọba Farisi ní Iran tí ń jẹ́ Iran lónìí. Ó kọ lẹ́tà sọ́ba Róòmù ní Damascus. Ó kọ lẹ́tà sọ́ba Yemen pé ẹ wá gba Ìsìláàmù. Tí ìmáàmù bá ṣe wá sí wípé káwọn èèyàn ṣe Ìsìláàmù, eléyìí ò sínú àṣejù. Ohun tó bá ń lẹ̀ náà ní tẹ̀lé, ìlànà ẹ̀sìn rẹ̀ náà ní sí ń pèpè sí, ó sì ṣe déédéé báwọn. Nínú awuyewuye tí máa ń dá wàhálà lẹ̀, wọ́n ní káwọn èèyàn kan rò pé àwọn ti ju Ọlọ́run lọ, wọn gbọ́dọ̀ pé àwọn pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, wọn gbọ́dọ̀ bá àwọn sọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ríra rẹ̀ bẹ́ẹ̀, báyé Nàmúrúdù ṣe bàjẹ́ gbẹ̀yìn, láyé Fìràwọ́nà bàjẹ́ gbẹ̀yìn, láyé rẹ̀ ó bàjẹ́. Kò sẹ́nì kankan tó kọjá ká fi àṣẹ Ọlọ́run ọba bá sọ̀rọ̀ wípé Ọlọ́run wí báyìí.
Níjọ́ tí Musa ń sọ̀rọ̀ fún Fìràún, kí ni nǹkan tó kó bá Fìràún? Ó ní inna haula'i la shirdhimatun qalilun. Ó láwọn yẹpẹrẹ ìyá àwọn tíntìntìn ní wọ́n máa bá wa sọ̀rọ̀ báwọn. Wa innahum lana laghaidhun. Ó ní wọ́n tiẹ̀ wá ti múnú bíà, múnú bíà. Wa inna fawqahum laqahirun. Àwọn tó jẹ́ pé àwa la ní àṣẹ lé wọn lórí, tá bá pa wọn, apá wọn gbé. Àmọ́ kọ̀ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ìlànà Ìsìláàmù ó dádúró torí pé ó níṣe pẹ̀lú ìgbàgbọ́. Àwọn ọba wọ́n yàn wọ́n sí bí kí wọ́n máa darí àṣà ìlú ni. Kódà nísìnyí téèyàn bá mú ẹni tó ṣẹ̀, tó bá mú lọ sáàfin, ẹ̀tọ́ ọba ni kó fà á lọ́lọ́pàá lọ́wọ́. Tọ́lọ́pàá náà bá sì rí pé ibi ọ̀rọ̀ ń lọ yìí, àfi káwọn fà á lọ sílé ẹjọ́, wọ́n gbé lọ kóòtù, kóòtù ni ó ti dájọ́ rẹ̀. Eléyìí ṣe problem rárá bí tí wù kó mọ. Àmọ́ wọn ò lè darí Ìsìláàmù láàfin. Ìmáàmù is a traditional council. Ìmáàmù sí lára traditional council. A gbọ́dọ̀ gbọ́ àárín ẹyẹ o. Ẹnikẹ́ni tí máa ń rò wípé ìmáàmù wà lára traditional council, mistake ní í ṣe o. Nítorí wípé ó yẹ wó lóye ìmáàmù láàfin. Ló fi jẹ́ pé ẹnikẹ́ni tí wọ́n bá pè bẹ́ẹ̀, wọ́n ń tàn jẹ ní o. Wọ́n ń tanrú ẹni bẹ́ẹ̀ jẹ ní o. Kó sì má tanra ẹ̀ jẹ. Ká sọ pé olóyè ọba ni mí, gbogbo ibi tí ọba bá ní kí n máa lọ, wọ́n máa lọ síbẹ̀. Ẹ̀ẹ́n ọba tí wọ́n bá ní ń lọ sójú ọba. Sọ́rí, ìyẹpẹrẹ gbẹ̀yìn wọn ni ó ṣẹlẹ̀, torí pé àwọn olóyè ọba láàfin wọ́n padà dìde, wọ́n dìde sọ̀rọ̀ wípé ẹ dákun o, oyè kí ni tiẹ̀ o, àwa làwa wà ń bẹ̀ o. Àwọn tó yẹ kí wọ́n joyè láàfin tó jẹ́ pé wọ́n lè máa sojú ọba, àwọn padà dìde. Gbogbo ẹni tí rò pé òun gbayì níbẹ̀rẹ̀ yóò padà dẹni ẹ̀tẹ́ nígbẹ̀yìn. Ń tí tán léegun ọdún, kéèyàn má tanra ẹ̀. Ààyè mọ́mù sí láàfin ju pé ó lọ ṣe wáàsí fọ́ba. Ẹ bá sì ní lọ ṣàdúrà fọ́ba, àwọn náà ní ọmọ bí wọ́n ti rírú àwọn àṣà wọn. Ọ̀rọ̀ míì tó wá ń bẹ, ó ní wípé gbogbo àwọn Central Mosque káwò wọ́n, wọ́n súnmọ́ ààfin. Bẹ́ẹ̀ ni, nǹkan méjì ló bí. Ọ̀nà tí Islam gbà dọ́dọ̀ wa ń bì. Islam wọ Áfíríkà, pàápàá jùlọ láwọn Mauritania wọ Mali lásìkò dáúlà Banu Umayya ni. System àwọn Banu Umayya ni wípé ìlú tí Islam bá ti wọ̀, àti ààfin kọ́sùrù Khalifa àti Al-Masjid al-Jami' àti súùkù wọn, bíi àrò mẹ́ta báyìí ní máa ń ṣe. Wọn náà ni wọ́n fi ṣe kúrútúbà bẹ́ẹ̀, wọn ni wọ́n fi sọ̀láìtìlà bẹ́ẹ̀, wọn ni wọ́n fi ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlú. Wọ́n ṣe bẹ́ẹ̀ ní Damascus, wọ́n ṣe bẹ́ẹ̀ ní Kọ́hírọ̀ Kọ̀dímà. Ló fi jẹ́ wípé kódà tẹ́ bá dé Kọ́hírọ̀ lónìí náà, ẹ máa rí wípé ní Jami'ul Azhar àti Mosque tó jẹ́ ọjà jọ́un tí wọ́n ti máa ń ta àwọn nǹkan jọ́un, ó kọjú síra wọn báyìí ni. Ilé ìjọba ni wọ́n kàn ti gbé kúrò níbi tó wà tẹ́lẹ̀, bí wọ́n ṣe gbé ètò kalẹ̀ nù. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọba ńlẹ̀ Yorùbá náà wọ́n ń fẹ́ àdúrà mùsùlùmí tí wọ́n ń ṣe ní gbogbo ọjọ́ jímọ̀jímọ̀ pé ó máa bá wọn, kí ló fi lọ nífọ̀kànbalẹ̀, kí ló fi rójú. Àwọn náà fi máa ń fẹ́ kí wọ́n gbé sí central. Wọ́n sì yalẹ̀ sọ́tọ̀ fún mùsùlùmí ni, kì í ṣe pé àwọn ní nílẹ̀ mọ́ ẹ máa ti fún mùsùlùmí láti máa fi ṣèjọsìn. Torí mùsùlùmí gan kì í ṣe pé individual ló ní, a máa ṣèjọsìn bẹ̀ náà ni. Bí ilẹ̀ tí wọ́n bá donate fún yídì nísìn, yídì náà la máa fi kí. Tí yídì ibẹ̀ ò bá gbàyàn mọ́, táwa lọ mú yídì míì, wọ́n tó dájú ní pé ká máa kí yídì ní tà kọ́kọ́ nǹkan sì máa kí ní tuntun míì. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ ẹni tó jẹ́ olórí ìmọ̀, tó jẹ́ olórí tí wọ́n ń gba ilẹ̀ yẹn, chief imam tó wà ní in charge àwọn ilẹ̀ náà ní ó fi máa yan pé ìyá ìwọ máa kí ń bì. Táàbá wá nílò fún ìrun yídì nìkan mọ́, táàtún máa lò fún nǹkan ẹ̀sìn, á tún wá tún jọ foríkorí ní wípé nǹkan yìí ti wà fẹ́sìn o, kí tún làwọn àǹfààní tí ó máa bí nínú ẹ̀sìn míì, àwọn àǹfààní míì tí ó máa bí nínú ẹ̀sìn tá a lo àyè yìí fún, tí wọ́n tún wá lò fún nù. Ìsìnkú nìkan kàn bọ́ bẹ́ẹ̀ yóò bá ní ẹja máa kọ́ lé síbẹ̀, ká máa kọ́ ẹ́stéètì síbẹ̀, kí kálukú máa gbowó rẹ̀, ká máa fi jẹun. Rárá. Lẹ́yìn náà, gbogbo àwọn ìmáàmù wa pátápátá àti gbogbo Islamic organizations àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n rí pé concerned Muslims làwọn, wọ́n gbọ́dọ̀ dìde lórí wípé ká liberate Islam ilẹ̀ Yorùbá Ká mọ̀ mọ̀ bá a lọ bá a ṣe ń bá a lọ yìí, torí ìmọ̀ bá a lọ bá a ṣe ń bá a lọ yìí, ọ̀ràn ńlá ni, òfò sí ní, kò sì ní bí dáadáa. Lẹ́yìn náà wá ní wípé a rọ bàbá wa ìmáàmù ilẹ̀ Ògbómọ̀ṣọ́, a rọ̀ wọ́n, iṣẹ́ Ọlọ́run tí wọ́n ń bá lọ, ká máa bá lọ. Àwọn náà ní á tọ́ sí i, ká sì má wo ọ̀tún, ká má wò sí. Ọlọ́run tí wọ́n bá nájà ní ká máa wò. Gbogbo ẹni tó bá sì lóòótọ́ tó lẹ́sìn sìn yóò mọ̀ wípé bó sì yẹ kó rí nù. Gbogbo ọ̀rọ̀ táwọn kan ń sọ, ọ̀rọ̀ eyín wọn ń sọ sápò ara wọn ni. Nígbà tí ẹ̀yàn àyàn nínú ilé yín, tẹ́ tó wá ń pè ilé yín nílé òmùgọ̀, tẹ́ ń pè ní yín nílé àwọn aṣèrè, àbí ẹ̀yin lẹ́yìn àyàn wípé ọmọ ilé yín ni, ẹ̀ tó wá lẹ́ẹ̀mọ̀gbà tó débẹ̀ mọ́. Processing tí ìsọjọ́ kan tí ìṣe pé ìta ni ó ti lọ gba nǹkan yẹn wá láti inú ilé náà ni. Nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé téèyàn bá ń kọjá lọ lásán tó kí àwọn bàbá àgbàlagbà, wọn ó pè ọ́ pé ọmọ ilé ibo ni wọ́. Ṣerú ilẹ̀ Yorùbá lèyàn jẹ́ àmọ́ sọ fún yàn wípé ẹnìkan ó jí ògo ilé àwọn gbé o. Tó bá jẹ́ pé wọ́n jí gbé ní lóòótọ́, ó yẹ kán jí gbé, ẹ̀ẹ̀tọ́ sínú. Àmọ́ pàṣẹ ọ̀rọ̀ ni, ó sì fẹ́ ya tó dòdó fojú hàn. Gbogbo ẹni tí ń ja kándínà tára rẹ̀ ó balẹ̀ wọ̀. Abala ọ̀rọ̀ kejì, òun làwọn tí mo ní mo rí ọ̀rọ̀ wọn, pàápàá jùlọ tí bàbá kan bẹ tó jẹ́ pé àgbàlagbà ni wọ́n, wọ́n ń pè ní bàbá alágbára omi. Wọ́n wá ń sọ̀rọ̀ sí ìmáàmù, wọ́n ti ẹ̀ sọ̀rọ̀, wọ́n tún sọ̀rọ̀ sí Central Mosque Ògbómọ̀ṣọ́ náà, gbé Central Mosque Ògbómọ̀ṣọ́ kò tó mọ́ṣáláṣí àwọn lówó dé àbí nǹkan kan ní. Ah, irú kí ni ń sọ nísìnyí, kí ló jọ mọ́ra wọn pẹ̀lú irú ọ̀rọ̀ ẹ̀? Nǹkan méjì ni mo fẹ́ kẹ́ kíyèsí, bàbá alágbára omi. Ẹ pera yín ní ọmọ mọ́ríkàzì, ẹ pera yín ní ọmọ mọ́ríkàzì wípé Sheikh Adam ńlá àfáà yín. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sì kíra yín mọ́ Al-Azhar Sharif pé ìbẹ̀lẹ̀ ti kéwú, ẹ sì yapa àwọn méjèèjì. Sheikh Adam rahimahullahu rahmatan wasi'a, wọ́n jagun ẹ̀sìn ilẹ̀ Yorùbá yìí, ó sì ní iye àwọn ọba tí wọ́n jọ níkọlù láàrin ara wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Bí wọ́n sì ti fi ohùn líle sọ̀rọ̀ náà ni wọ́n mọ̀ Ògbómọ̀ṣọ́ náà ti fi ń sọ̀rọ̀. Ó fi hàn pé ọmọ mọ́ríkàsì náà ní bí mọ́ríkàsì tí bí dùndú mọ́ríkàsì tí láta náà nù, bọ́rọ̀ mọ́ríkàsì tí fi vibrate náà nù. Eléyìí ń ṣe problem kankan, òdodo inú ọ̀rọ̀ la fẹ́ lò. Ó dá nísìn nígbà tí wọ́n ń sọ̀rọ̀ pé káyàn má ṣẹbọ mọ́, kí mùsùlùmí ó máa lọ lè Yẹ̀mí wò mọ́, ká má ṣe sìná, ká má wẹ̀ fóbìn olóbìn lódò, ká má ṣe yahoo, ká má sìn gbẹ́rẹ́, ká má fòǹdè sára, ká gbẹ́kẹ̀ lọ́lọ́run, ká má mú nǹkan míì mọ́ Ọlọ́run. Ṣé gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ nísìn sẹ́yìn ló bá wí? Kí lẹ́sẹ̀ tí ń bẹ ń bi eléyìn? Ọ̀nà tí wọ́n bá gbà sẹ́yìn ni kẹ́ ẹ sọ kó yanjú. Ẹ máa sọ̀rọ̀ gbó, kẹ́ ẹ máa sọ̀rọ̀ chief mọ́, kẹ́ ẹ máa sọ̀rọ̀ igbó. Ọ̀rọ̀ wọn balance o, kò tiẹ̀ jọ ẹni tí ń mú gbó rárá. Ẹni tí ń sọ̀rọ̀ tí ìbànújẹ́ ń bẹ lára rẹ̀, wọ́n ní òní bàṣá ṣàtùlùwájì, wọ́n ní o, ó dà àwọn èèyàn máa rẹ́rìn jábá tó ń sọ̀rọ̀. Wọn ọ̀rọ̀ dùnú ń pọ̀ lẹ́nu wọn dáadáa. Èyí tẹ́yìn fẹ́ yọ náà lẹ́ yọ ń bẹ̀ wọn. Ànábì sallallahu alaihi wasallam tẹ́ máa sì ní ṣe kútúbà, kí ni sọ? Wọ́n ní ala sawtuhu, ohùn rẹ̀ máa ń jákè, wahmarra wajhuhu, ojú rẹ̀ ó pọ́n tí máa ń sọ òdodo ọ̀rọ̀ fáwọn èèyàn, ka'annahu munzirul jaysh, bí ẹni tí bí olórí sọ́jà tí ń pèsè fáwọn ọmọ ogun, bẹ́ẹ̀ ní sí máa ń sọ̀rọ̀. So wọlé tí wàá rí kẹ́ ó jẹ́ pé èèyàn ní problem lọ́dọ̀ yín, àbí kẹ́yìn gan wá nǹkan ní ìsọ, àbí kẹ́ kíyèsí ara yín gan. Wọ́n á ní ẹ̀jọ́ Sheikh Adam, tẹ́ ẹ bá lẹ̀ mọ́ ibi tó wà, á padà sọ fún yín. Àkọọ́lẹ̀ ń bẹ tí Sheikh Adam sọ lórí ọ̀rọ̀ rọ́bítọ̀ wípé kí àwọn àáfàá mùsùlùmí ńlẹ̀ Yorùbá kan lè ṣọ̀kan, kan lè gbára wọn lẹ̀ lọ́wọ́ àwọn ọba tó jẹ́ wípé ìlànà bọ̀rìṣà wọn mọ̀ tìyàn sí. Sọ́nà Sheikh Adam lẹ́ńtọ̀ àbí wọn Sheikh Adam lórí ọkọ àwọn ọba mùsùlùmí kan má darapọ̀ mọ́ ọba kèfèrí, nǹkan làwọn àti bàbá wa ọba ìlú Ìlọrin Zulkarnaini, ọba ìjẹta, kí wọ́n jà sí. Nínú ẹ̀sùn tí wọ́n sì fi kàn wọ́n, tí wọ́n sọ gan níwàásí wọn báyìí, níwàásí ìta gbangba, lọ̀rọ̀ pé àwọn gbọ́ pé wọ́n ń darapọ̀ mọ́ àwọn àjọ lọ́wọ́ òsì. Nínú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni wípé nígbà tí Aláàfin Ọ̀yọ́ tí ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, Abíọ́lá ní fi ń jẹ́ o lọ́dún náà. Abíọ́lá sì rèé nínú àwọn tó súnmọ́ Sheikh Adam nínú olówó ni.
Máa dálíkà ipò tó lọ kọrun ara rẹ̀ bọ́n kò tí wọn lọ́rùn, wọ́n sì jáyé wúmọ̀, wọ́n sì dìjà àwọn àti ọba ìlú Ìlọrin. Lóòótọ́ wọn padà parí ẹ̀, àmọ́ Sheikh Adam ń sọ láwọn wà sí wọn káàkiri, wọ́n sọ ń gbòòrò lọ́rin, wọ́n sọ ń Ganmọ, wọ́n sọ níbò míì náà. Ṣé Sheikh Adam ní hikima nù? Ẹni wọ́n fi hikima ṣe wá sí wọn ò dojú ìjà kọ wọn, wọ́n fẹ́ ṣàtúnṣe ni. Ẹni tá a bá sì ń ṣàtúnṣe rẹ̀ tí ò bá gbà ní kọ̀kọ̀, kò sígbà tá yóò ní gbọ́ ní gbangba. Àbí mọ́mù tí wọ́n jẹ́ ó dáàfin tó tún wá ní àwọn rẹ́ nìkan tó ń pèrè ń sẹ́kẹ́tìrì, tó tún rán sí wọn ọba, tó tún di pé nọ́mbà tún lọ mọ́ láti pè, tí wọ́n á send message sí wọn lórí mímbàrí. Sèyí náà ò tí burú jù bá nábì náà kọ lẹ́tà sí gbogbo àwọn ọba káàkiri. Sheikh Adam wọn yìí fààyè gba kí wọ́n tẹ ẹ̀sìn lójúmọ́lẹ̀. Ẹ lọ wá ibi tó wà nù tíra wọn, ẹ sì lọ wá àwọn wáàsí wọn. Wọ́n dúó lórí ẹ̀tọ́ Ìsìláàmù ni, ẹ má tẹ Ìsìláàmù lójúmọ́lẹ̀. Izzatul Islam wọ́n mójútó. Àwọn tó sì kéwú lọ́dọ̀ wọn káàkiri náà bí wọ́n ṣe rí náà nù. Bàbá wa ìmáàmù Ọ̀yọ́ tàná, ṣé bí àwọn àti bàbá Aláàfin àná náà, àwọn méjèèjì ni ò sí láyé mọ́ lónìí nísìn. Ṣé bí wọ́n fa ọ̀rọ̀ pọ̀? Ṣé bí wọ́n fà á tó yí tíkẹ́tíkẹ́ gan tí ì ṣe kékeré ní yíyí tààrà? Bàbá Mashood Abdulgani, àwọn àti ọba Lámídì Adéyẹmí kan náà tó ṣẹ̀ṣẹ̀ kú iná ni. Ó níye ọdún kẹrin, ó níye ọjọ́, ó níye oṣù, ó níye ọdún tí ọba Aláàfin ò lọ Central Mosque lọ kírun mọ́, nítorí bí wọ́n ṣe wá sí ẹ má ṣẹbọ, ẹ má bọ Ṣàngó. Lásìkò jẹ́ ń sọdún Ṣàngó ní ń ṣe kútùbà tó ní agbára, tálàfin fi ń bínú wípé a ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Wọn ò torí ẹ̀bẹ̀ wọn kíjà yẹn ó tó parí. Ṣe bí bàbá Àríṣekọ́lá ló padà parí ìjà láàrin wọn. Ìgbà ńgbà tó ń lọ ṣe prógámù lọ́yọ̀ọ́ tó jọjọ́ jímọ̀ tó wà láàfin, bàbá Aláàfin pé tó àsìkò jímọ̀ mọ̀ tó ẹjá lọ kí jímọ̀. Aláàfin lòun lọ jímọ̀, wọn ò lè kírun lẹ́yìn ìmáàmù, ń rí nfin, ń bùn kíní kankankan. Ọ̀tọ̀ ni èyí ò ní bá mú ọ. Wọ́n padà parí ẹ̀. Àwọn ọmọ kéwù Sheikh Adam gidi nu, wọn ò yẹ̀yẹ́ ìsìláàmù fún òòṣà bó sì yẹ kó rí nù. Àti àwọn tá credit bàbá Akóredé tàná, wọn ò fi ẹ̀sìn sábẹ́ àwọn ọba wọn ló fàájì. Bàbá Akóredé tòní náà, Ìmáàmù Àkúrẹ́, kọlọmọ bá sọ wọn, táwọn náà tó fi sọ̀rọ̀ lórí tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ wípé ọba ọ̀sẹ̀ lóun yọ̀ mọ́mù, àyè mọ́mọ́ ọ̀tọ̀, àyè ọba ọ̀tọ̀, làwọn náà fi láyà àti sọ bẹ́ẹ̀. Ọmọ tẹ́yà bá bí ẹyá ní òjò òdodo ìlànà ẹ̀sìn nu. Kìí sì sàwọn nìkan nírú ẹ̀sẹ̀lẹ̀ sí báwọn bá ń lẹ̀ Yorùbá ṣe fẹ́ tẹ̀ ẹ̀sìn lórí ba fún òsànú. Ìmáàmù sọ wípé mùsùlùmí nìkan ní ó wà lìjánà, ṣé rọ́ ni? Áyàwó ló sọ pé kèfèrí wà lìjánà? Àti pé sẹ́yìn kèfèrí náà ẹni gbàgbọ́ náà àlìjánà ni? Tẹ́bẹ́ yóò gbà àlìjánà gbọ́? Èwo ni pọ́blẹ́mù yín pẹ̀lú gbẹ́lẹ̀ ní wà àlìjánà? Àwọn Kírísítẹ̀n ò nígbàgbọ́ ní àlìjánà títí wa, àlìjánà títí wa táwọ̀ wọ̀, á máa jẹ, á máa mu níbẹ̀. Obìnrin sì ń bẹ́ẹ̀ àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ táwọn gbádùn wọn. Ọlọ́run sí alọ́mọ àlìjánà. Ẹ̀yin sì ní ẹ̀lẹ́ ibi tẹ́yin fẹ́ lọ, ẹ̀yin ó dàbí áńgẹ́lì ni, ẹ kàn máa ṣàfọ̀mọ́ fọ́lúwa lásán ni. Ẹ lọ dáńgẹ́lì lọ́run káwọ́ àwò bóyá tọ́lọ́run fi dá àwọn màláìkà ló fi dẹ́yìn ni tẹ́yin ó fi di màláìkà. Ẹ̀yin jẹ́ ń tanra yín. Àlìjánà tí a tá ń lọ yàtọ̀ sí ilé ológo tẹ́yin ń ròyìn lọ́dọ̀ àwọn ìjọ yín tí ẹ lè bá wa wọ àlìjánà. Ẹ ní wọ́, ó dájú ni, ẹni tí ìbá ti ṣe mùsùlùmí kò ní wà àlìjánà. Innal ladhina kafaru min ahlil kitabi wal mushrikina fi nari jahannama khalidina fiha ulaika hum sharrul bariyah. Ó dẹ̀ èèyàn burúkú lọ́lọ́run tó pè hàn. So bó ti rí nù, wọn ò níbi kankan wọ̀ lálìjánà. Tí màá sọ bó ti rí náà nù. Ìkan wá sọ pé ẹ ṣé mùsùlùmí nìkan ní wà àlìjánà? Mo rò pé àlìjánà tí lè yín lọ fẹ́ fi hàn sí. Tó bá jẹ́ àlìjánà ti tọ́lọ́run, ohun tọ́lọ́run dákọ̀ nìkan nù. Bó ṣe rí nù. Ohun tó yẹ kí gbogbo àfáà ó dìde kan sọnù wípé bó ti rí nù, kíkálùkù náà wá tún wí. Káwá wo yejú ẹni tí wọ́n dojú ìjà kọ. Àmọ́ mọ̀náfìkí bí wọ́n ṣe máa ń dọ̀rọ̀ rú nù. Lẹ́yìn náà, àwọn ìjà tó ti wáyé láàrin chief imam àti ọba nílẹ̀ Yorùbá ó pọ̀. Àwọn ọba sì fẹ́ fẹ́fọ̀ òòṣà náà ni. Irú rẹ̀ lè tó ṣẹlẹ̀ ní Ìlá Ọ̀ràngún náà.
Àwọn ọba méjèèjì náà ń bẹ láyé nísìn, àwọn ọba àti mọ́mù náà ń bẹ láyé nísìn. Ọba Abdulwahab bíbíire tí wọ́n bẹ̀ǹbẹ̀ lọ́wọ́ yìí náà ní kọ́lọ̀ fún wọn láṣepẹ́. Ọ̀ràngún ti lè lá kó sàlékún tọ́sọ́nà wọn. Àwọn àti ìmáàmù wa Abdulhamid Salahuddin hafidhahullahu wa ra'ah, àwọn náà jẹ́ àṣẹ́bí lórí ọ̀rọ̀ elégúndé náà ni. Ó ní iye ìgbà tán náà kíra wọn débi pé ọdún iléyá gan dé, àwọn mùsùlùmí òdodo tí wọ́n wálé ọdún wọn ní àwọn èèyàn ńláńlá ní ìlú Ìlá Ọ̀ràngún, wọn ò dáàfin lọ kí ọba. Tọba gan fi àmọ́ lọ́nà pé ah, tó bá ní ọdún iléyá làwọn wá ṣe, àwọn wá sọdún ọdún eégún. Ìjà tó le tó jẹ́ wípé ní àwọn security ní Ọ̀ṣun State wọ́n pe àwọn méjèèjì lọ sÓṣogbo láti yanjú ẹ̀, tí ò tó yanjú. Ìmáàmù dúró lórí ọwọ́ ẹ̀ níwájú àwọn agbófinró ní head office lókè pátápátá lÓṣogbo. Lọ́ba tí ń sọ fún ìmáàmù wípé èmi mo sì fi ọ́ jẹ, tí ìmáàmù náà ṣe ń dá padà fún wa wípé Ọlọ́run ló fi yàn mí síbẹ̀, ó lóyún ní sábàbí ni. Àyè ẹ̀sìn lílé yìí, àlékọ́ ẹ̀sìn lẹ̀ nítorí ó sà. Ó padà lójútùú, ó wá fún Ìsìlámù ní iyì rẹ̀ ní pípé. Béèyàn ti ṣe nù, èyí tẹ̀yìn ń ṣe tẹ́ fẹ́ máa gọ sẹ́yìn àwọn olóòṣà kò lè gbé débì kankan. Abọ́lọ́wọ́ bá jù yín síná pẹ̀lú wọn lókù. Ẹ lọ ṣàtúnṣe rẹ̀ o. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ sí ìmáàmù, ọ̀rọ̀ burúkú ni o, ọ̀rọ̀ burúkú ni o. Mọ́sáàsì yín lówó dé, kódà ojú mélòó ni mọ́sáàsì Ògbómọ̀ṣọ́ nù. Ẹ pẹ̀lẹ́, ń tẹ́ bá ń ṣe ní mọ́sáàsì ní pàtàkì, ó kúkọ́ lọ́wọ́ tẹ́wọ́ gbà lọ́wọ́ yín. Mọ́sáàsì tó wà ń Mọ́kà, Kàábà, àwọn ló tóbi ju gbogbo ẹ̀ lọ. Ńgbà táwọn Ibrahim kọ tán, kí ló wí? Rabbana taqabbal minna, Ọlọ́run gbà lọ́wọ́ wa. Ìtọ́lọ́run bá gbà níṣẹ́. Àìmọ̀ wọn ara ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, ó jẹnu yín lọ. Alẹ́ ẹ̀bá lánàá Sheikh Adam lọ, ó tọ̀rọ̀ la sọ fún yín. Kí ló bí Central Mosque tí bàbá padà kọ́ ságége náà? Ṣe bíbì kan náà ti ń kírun tẹ́lẹ̀ kan tó kọ́ ti Mọ́ríkàzì? Ṣé wàhálà àwọn àti mọ́mù àti ọba ìlú pé ká máa pẹ́ kírun ká ṣe ń gbogbo ti wọ́n kò ṣẹlẹ̀ ní? Kí ló dé Sheikh Adam rí pé eléyìí àlè máa bẹ́sìn lọ báyìí? Ah, tó bá jọmọ kí Sheikh Adam ní mọ́kífù Hazim tí Sheikh Adam máa ń dúó nípa ẹ̀sìn ló yẹ kẹ́ dúó. Àwa ń sọ̀rọ̀ pé tó ní ọmọ Azhari lẹ́yìn, ṣé bá Azhari ti wá rí nù? Bàbá Jadul Haq, Sheikhul Azhar Asbak, ó ní wàhálà táwọn àti Jamal Abdul Nasir fà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, tí wọ́n ní ara ẹ̀sìn onígbà báwọn, táwọn ìjọba sì fẹ́ ṣe, tí wọ́n bàbá sì dóńdó pé ẹ̀hún tẹ́sìn fẹ́ kàn, wọn ò sì gbà. Bàbá àti yàtọ̀ sọ́kùrù ńkọ́ lórí ọ̀rọ̀ dídábẹ́ fọmọbìnrin tí wọ́n ní kò lẹ́tọ̀ọ́, táwọn yarí pé ó lẹ́tọ̀ọ́ nínú Ìsìláàmù, ohun tí Ìsìláàmù gbé wá ni. Ló di pé ní gbogbo àwọn ìmáàmù Azhari ń gbé gbogbo Wizaratul Awqaf, kútùbà àwọn nígbà wọn ní wọ́n fi ń ṣe. Nǹkan mìíràn tó ṣẹlẹ̀ láyé bàbá tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Al-Imamul Akbar Ustaz Dr. Ahmad Muhammad Tayyib hafidhahullah wa ra'ahu. Àwọn gan fúnra ara wọn, àwọn àti ọ̀rọ̀ is Abdul Fattah Sisi tó jẹ́ olórí Egypt lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n jà. Wọ́n láwọn ó yọ bàbá kúrò ní Sheikhul Azhar, bàbá ní wọn ò lè yọ àwọn. Bí irú tí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ yìí náà ni. Nígbà tó di pé àwọn ìjọba fẹ́ máa gbé àwọn nǹkan kan jáde, tí wọ́n sì mọ̀ pé Azhari nìkan náà ló kù ní kìyánù al-ilmi àti kìyánù al-ma'rifa, àti tí ó jẹ́ pé àwọn náà ni zimamu amri musulmi ní ń bẹ lọ́wọ́ wọn ní ilẹ̀ Egypt tí gbogbo àgbáyé sì ń wò. Wọ́n fẹ́ tọwọ́ bọ̀ àkáǹtì Azhari wípé bó lówó ṣe ń wọlé fún wọn láti khariju Egypt, àwọn ọmọ bí wọ́n ṣe máa náwó wọn. Wọ́n fẹ́ tọwọ́ bọ̀ bí wọ́n ṣe máa yàn ní Mashayikhatul Azhar, ta ni ó máa jẹ́ Sheikhul Azhar. Wọ́n fẹ́ tọwọ́ bọ̀ bí wọ́n ṣe máa yan mufti Jumhuriyatu Misr al-Arabiyya. Wọ́n fẹ́ tọwọ́ bọ̀ gbogbo nǹkan tó dórí sílábọ̀sì wọn l'Azhari, wọ́n change ẹ̀. Ah, Sheikh Azhar ní kò possible láíláí, ẹ̀yin kọ́ lẹ ní Azhari. Nígbà tí Azhari sì ti ń bá bẹ, Azhari dá dúró ni, Azhari dá dúró ni. Ọ̀rọ̀ náà wọ́n fà á tó le gan ni. Nígbàtí ìjọba Misra tún fẹ́ dọ́gbọ́n lo àrọ́ǹda Jami'atul Qahira láti lo àwọn àsátìsà abẹ̀ wípé kí wọ́n lọ máa gbé àwọn nǹkan kan jáde kí wọ́n ní ìlànà Ìsìláàmù ni. Ìwé tí kan ló ń fẹ́ gbé jáde tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, tí wọ́n pe Sheikhul Azhar sí, wọn ò fún bàbá ní kọ́pì ìwú tíra àwọn kó tó dijọ́ tí wọ́n gbé jáde. Nígbà tí wọ́n gbé jáde tí wọ́n rí tí gbogbo jẹ́ ń sọ, wọ́n dà wọn ò fún ní kọ́pì níwájú wọn kọ́ máa rí wò báyìí. Ẹnu pẹ́ nìyẹn kan summarize tó wà nù tíra ńlá sọ, bàbá ní ẹ mú máìkì wá. Wọ́n gba máìkì pé gbogbo ń tó sọ pátá kò lẹ́sẹ̀ ńlẹ̀.
Wọ́n da gbogbo ẹ̀nù. Olórí ilẹ̀ Egypt ń bẹ ń jòkó, àwọn ministers ń bẹ ń jòkó báyìí, tí wọ́n wò pé àwọn wá ṣàṣeyọrí kan. Bàbá bẹ̀rẹ̀ sí ní máa analysis fún wa pé àṣeyọrí wo lẹ́yìn ní, níbi tó jẹ́ wípé lásìkò àwọn tẹ́ ẹ sọ wípé old system ni wọ́n ń lò, ìgbà táwọn ń lo old system yẹn, wọ́n rule gbogbo ayé. Wọ́n gbé ẹsẹ̀ kan sí Europe báyìí, wọ́n gbé ẹsẹ̀ kan sí East tó fi dé ilẹ̀ China lọ́hùn. Wọ́n ní mùsùlùmí rule dé. Èyí tẹ̀yìn gbé wáyé nísìn, kí lẹ rí ṣe? Amẹ́ríkà, Israel, àwọn ní rule wa. Ara gbogbo wọn balẹ̀. Àbó ọkọ̀ láti sòótọ́, la yakhafu fillahi lawmata la'im. Wọn ò fi ẹ̀sìn kọ́rọ̀ jọ. Ṣebí láìpẹ́ ni bàbá tó ń sọ wípé àwọn olówó tán lè fi kọ́ odidi flat báyìí, odidi àgbà gbogbo àfáà ilẹ̀ Egypt, tó sì jẹ́ pé òun àgbà gbogbo àfáà àgbáyé láti jọ tí wọ́n ti ń ṣe é bọ̀. Wọn ò fi kọ́rọ̀ jọ ni, wọ́n fi ń defend ẹ̀sìn ni. Nígbà tó le tán tí ìjọba Egypt fẹ́ ó fẹ́ lo veto rẹ̀, àwọn náà gbé ìjọba Egypt lọ kóòtù. Tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà bá gbé ọba Ògbómọ̀ṣọ́ lọ kóòtù, bórí ti tóbi tó ní fífọ́ olórí ni. Bàbá Sheikhul Azhari win ní kóòtù, wọn níjọba Israel òfin rí yọ, wọ́n fẹ́ yọ wọ́n ni. Wọ́n ní a fi ń bẹ́ẹ̀ dòní. Ẹ máa ṣe àrí ọ̀hún gan, ẹ kàn kéwú bẹ́ẹ̀ náà ni. Ẹ lọ túbá, àbá alágbára omi, ẹ lọ túbá. Ẹ ṣe tí ò dáa sẹ́sìn, ṣe tí ò dáa sáṣáájú mùsùlùmí. Irú ọ̀rọ̀ tẹ́ ń sọ̀hún, ǹjẹ́ ẹ sọ bẹ́ẹ̀ sí pásítọ̀ kan rí? Irú ọ̀rọ̀ tẹ́ ń sọ̀hún, àwọn tí ń gbé ẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́, ǹjẹ́ ẹ sọ bẹ́ẹ̀ sí wọn rí? Àwọn olóró tí wọ́n ní káwọn èèyàn má kọjá ní Kòròdú àtàwọn bòmíì tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, èmi lẹ sọ sí wọn rí? Tó fi wá jẹ́ pé olórí mùsùlùmí lẹ́yìn rí sọ ọ̀rọ̀ àbùkù sí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wọn burú gan ni, ẹ lọ tún ṣe. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Gbogbo ìgbà tí mùsùlùmí bá ti fẹ́ máa lo Ìsìlámù òdodo ló ní problem pẹ̀lú àwọn ọba ayé, bó ṣe wà láti ìpìlẹ̀ nu. Ẹ lọ wo gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n gbógun tì, ṣebí lórí òdodo náà ni. Tó káàfá ò ní problem pẹ̀lú ọba ayé, kìí ṣe wàhálà. Òdodo ní kákíyèsí. Ẹ dákun, wọ́n pa ànábì Zakaria, wọ́n pa ànábì Yahya, ṣé àwọn wá jẹ́ mutatọ́rìfù ni àbí wọ́n jẹ́ mutashaddid? Tí ó ní kankan kan ní ọ́ni? Ṣé bó tọ́ ẹ̀sìn ní wọ́n gbé lọ́wọ́? Nígbà tó bá àlú bá sọ pé òun fẹ́ òun tó fẹ́ yà jẹ́ sọ pé òbófin ọlọ́mú ọ̀ lè fẹ́ yà àtọmọ, kò possible. Ṣé bí fatiwa tó di wàhálà sí ọlọ́run nu tọba Hẹ́rọ́dù fi sọ pé ní kí wọ́n lọ pa wọ́n. Ẹ máa kíyèsí gbà bí ó ti rí lánàá náà ní rí lónìí. Gbogbo àwọn ọba tí ò bá ti fẹ́ òdodo ẹ̀sìn gbọ́yé, wọn ò mọ̀ ní problem pẹ̀lú olóòótọ́ ẹ̀sìn ni. Ṣùgbọ́n èyí tó jẹ́ ó lágbára ni pé Central Mosque tí wọ́n ti rò pọ́n ti jẹ gàba lé lórí, kó kàn fi bí stooge kan síbẹ̀, abẹ́sìnkáwọ́ ọba kan tó jẹ́ pé wọ́n bá wá sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ bọ̀ bí ìmáàmù kan, àwọn náà ti kú ní ìsìnkọ́ lọ́nba àforíjì wọn, wọ́n wá dákọ̀ ọba ìlú wọn, ọba kìíní Ọlọ́run ní jẹ́ kú láéláéláéláé. Àtòwọn àtọba náà wọ́n ń bẹ nínú sàárè ní ìsìn tí kálukú ń gbàdájọ́ rẹ̀. Irú àmọ́mù tí a ń fẹ́ nù, tí ò ní lè sọ nǹkan kan, tí ò ní lè tako nǹkan kan, kò ní lè takọ tí, kò ní lè tako àgbèrè, kò ní lè tako ẹbọ ṣíṣe, kò ní lè tako ẹgbẹ́ ògbóni, kò ní lè tako nǹkan kan, ló kà sáwà ń bẹ̀ náà ní. Irú àmọ́mù jọ́ mọ̀ sọ pé ayọ́ ànàṣù, ayọ́ ànàṣù, ayọ́ ànàṣù, tákùrọ̀ ọba kún Olúwa yín sọ wípé ẹ bẹ̀rù èèyàn lẹ́ẹ̀mẹ́ta, kẹ́ wá bẹ̀rù òun lẹ́ẹ̀kan. Irú àmọ́mù tí a ń fẹ́ nù, àwọn àmọ́mù jomijòkè, àwọn gbogbo glory imam, gbogbo ejò jíjẹ imam, àwọn tí a ń fẹ́ nù. Àwọn àmọ́mù tí wọ́n mọ ọ̀tún yàtọ̀ sósì, wọ́n tí a ń fẹ́ nù. Gbogbo mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ tají, ẹ lọ mẹ̀tọ́, ẹ máa tó tọ́, ẹ máa tó yẹ, wọ́n ní kẹ́ẹ̀sì máa ṣe. N tí ò bá ti tọ́, ẹ má ṣe, ẹ má jẹ́ kẹ́nìkan ó tì í ní tìkùtì, ẹ má gbàgbàkúgbà. Ní ilẹ̀ tó mọ̀ yìí tá a tó ń tan náà tì, ẹnìkan ò lè jẹ gàba lórí Ìsìláàmù, ẹnìkan ò lè jẹ gàba lórí Ìsìláàmù. Mọ́sálásí Ògbómọ̀ṣọ́ kìí ṣe fólóòsà àti Christian, mùsùlùmí nìkan ló ní ipò ìmáàmù níbẹ̀, mùsùlùmí nìkan ni ó mọ̀ èèyàn síbẹ̀. Ẹ máa fi họ́nà ọba nípa pé kankan endorse ẹ̀ ní tí ẹ kó wà fún un. Wàdá sí púpọ̀ nǹkan yẹn gan ò fẹ́ nídìí kán jẹun tí wọ́n jẹ tán ká lọ mọ́ kí ọba ohun tó yẹnu. Ẹ protect ọ́fíìsì yẹn bí Sheikh Al-Azhar náà ṣe protect ọ́fíìsì wọn ní ilẹ̀ Egypt kúrò lọ́wọ́ ìjọba ilẹ̀ Egypt. Wọ́n ní gbogbo àwọn ọmọ táwọn ń kọ́ ní kéwú, ọmọ Egypt àtọmọ orílẹ̀-èdè míì náà ni.
So àwọn owó táwọn fi ń run ẹ̀, owó orílẹ̀-èdè Egypt àtọwọ́ orílẹ̀-èdè mìíràn ni ó máa jẹ́. Ẹsẹ̀ tó sọ pé bò lówó ṣe ń wọlé láti ta. Wọ́n fà á tó yí tíkẹ́tíkẹ́. Ìjọba náà sì rí pé gbogbo àwọn àfáà sí àríyàn dìde dúró lẹ́yìn àfáà wọn wípé àwọn ò ní gbà. Kódà àwọn tí ń bẹ nínú ìjọba nínú wọn. Ìjọba náà sì rí pé ìjọba wọn yàwó ni, ó sì dẹ́. Ó sì yẹ kí mùsùlùmí ó rí nù. Ń lẹ́yìn tó fi sin lọ́n lọ́nà tọ́lọ́ gbà yọ́nú sí. Àkídà àlùwàlá wàlùbàrọ̀ lakum dinukum waliyadin ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, òkú ń bẹ̀ títí dọ̀la. Òkú ń bẹ̀ títí dọ̀la. Kálukú mójú tẹ́sìn rẹ̀. Ó dáa, bọ́ bá ṣe wá jẹ nígbòmọ̀sán, gbogbo ilẹ̀ táwọn donate fáwọn Christian, kí ló dé tó wọ́n mọ́ control ta ni ó jẹ kan, ta ni ó jẹ pastor ń bẹ̀? Àbí endowment náà kọ́? Ó sì yẹ pé ti mùsùlùmí nìkan ní ó mọ̀ yọyẹ́. Ǹjẹ́ àwọn lè yọ ẹni tí wọ́n bá jẹ́ olórí hospital gan, teaching hospital tí ń bẹ lÓgbómọ̀ṣọ́? Àbí ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́ ni? Federal Polytechnic tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́ nísìn, sáwọn lè yan rector síbẹ̀, àbí wọ́n lè yọ yí tó wà ń bẹ̀ kán sọ pé kò gbọ́ràn sáwọn lẹ́nu, wípé nǹkan táwọn fẹ́ kó ṣe kò ṣe? Wọ́n yà lọ́dì mọ́ ìjọba tó yàn síbẹ̀ ni. Gbogbo àwọn secondary school tí ń bẹ ń bẹ̀ gan, sáwọn ní ń gbé principal síbẹ̀, àbọ̀n náà ń yọ? Ṣé kò láàlà àjọṣepọ̀ ọba pẹ̀lú gbogbo àwọn sectors tí ń bẹ ni, societies tí ń bẹ, religions tí ń bẹ? Ó níbi tájọṣepọ̀ wà, ó sì láàlà bí tó dé dúró. Ẹ má bẹ̀ ẹ̀sìn jẹ́ o. Ẹ má sọ Ìsìláàmù nìkan di tẹ́ mọ́ á tẹ̀ lórí mọ́lẹ̀, tẹ́ mọ́ yàn jẹ. Gbogbo èyí tí wọ́n sì ń sọ wípé bí ìlú Ògbómọ̀ṣọ́ ti rí nù, irọ́ ni. Àwọn wo ló tẹ̀ Ògbómọ̀ṣọ́ dó? Tápà, Ìbàrìbá, Yorùbá, àwọn tí wọ́n jọ tẹ̀ Ògbómọ̀ṣọ́ dónù. Bí wọn bá tiẹ̀ ṣèdè míì mọ́ lónìí, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dé sí Òkè Lérin, Tápà ni. Yorùbá tó sì wá náà láti ìlú àwọn kìíní tí ará Ọ̀tà tó náà wá síbẹ̀, Ìbàrùbá náà wá, Tápà míì tún wá. Gbogbo wọn náà sì láàyè wọn pẹ̀lú àwọn èèyàn wọn tí wọ́n kó sòdí, tí wọ́n ní ahéré wọn. Kó tó wá di pé ọ̀rọ̀ èyí dánàdánà tí ń dánà kí tí ò jáwọn èèyàn gbádùn l'Ógbómọ̀ṣọ́ tí jẹ́ Ẹlẹ́mọ̀ṣọ́ tó bí kí wọ́n wá rán Ògúnlọlá wá tó fi wá ṣẹ́gun rẹ̀. Ó sì ní kí wọ́n fóun náà liberty tó lálàáfíà ó fi ilẹ̀ kó wọ́n máa sọ̀hún. Wọ́n sì ń sọ̀hún náà. Ẹni tó náà mọ̀ túmọ̀ liberty, kí ló dé tí ò ní fẹ́ lòmíì ní liberty? Ẹni tó mọ̀ túmọ̀ freedom, kí ló dé tí ò ní fẹ́ lòmíì ní freedom? Bó ni wọ́n mú ṣe fẹ́ sẹ̀sìn rẹ̀ tí ó fi yanjú tí ò bá ní liberty lórí ẹ̀sìn rẹ̀? Ẹ̀rí ẹ̀yìn máa náà yàn máa mú ààfin. Bí máa mú ààfin sì ní ẹ̀rí eléyìí wọn ní ọmọ èmi ni ó máa ṣe. Tó bá jẹ́ pé wọ́n bá tiẹ̀ gbọ́n ni wọ́n bá kọ́kọ́ kọ́ mọ́sáàsì sáàfin náà, wọ́n á ní àwọn yàn máàmù síbẹ̀, máàmù tí ò ní mọ́sáàsì. Kí ni wọ́n wá máa fi ọ́ ṣe? Kí ni wọ́n máa fi ọ́ ṣe? Ẹ̀ sì máa rògbò ẹ̀yìn ọ̀rọ̀. Ẹni tí wọ́n bá forí ẹ̀ fagbọn kí ó dòó jẹ, ẹni ọkọ̀ gbá kí ó mú nọ́mbà. Yorùbá ní òkun hóye, ọ̀sán hóye, àwọn anìkíní kan torí bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ sí ń gbọ́rọ̀ ẹni tí ìkà parí ókọ rẹ̀, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé yóò ní kànú. Ẹni ìkà bá parí ókọ rẹ̀ yóò ní kànú lójú ó máa sọ pé òun náà yàn lórí ògùn. Wọ́n sọ sàpàná, sàpàná náà ní ó pọ̀ ẹlẹ́nu yíya bí igbá. Máa sọ̀rọ̀ kàtàkàtà bí ẹni ọtí ń pa. Tí bá ṣe pé wèrè èèyàn bá gbókùn tán, èèyàn nírun funfun a tún máa ṣàṣébà wọn. Ẹ kíyèsára ní mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti gbogbo mùsùlùmí Nàìjíríà pátápátá. Ẹ gbọ́dọ̀ dìde lórí ọ̀rọ̀ yìí. Kò wá sí ogun Ògbómọ̀ṣọ́ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ló gbọ́dọ̀ ní liberty bẹ́ẹ̀. Torí àwọn ìlú kan náà sì tún wà tó jẹ́ pé problem yẹn àwọn náà ń bá a fẹ́ra, torí pé àwọn mọ́mù tí wọ́n kàn tutù, táwọn mọ́mù tí wọ́n ò sì lè sọ̀rọ̀, táwọn ti gbà defeat ìpè tó ibi Ọlọ́run bá ní káwọn ó jìyà dé, tálùkì àmọ́ Ọlọ́run bá dé, àwọn ọmọ faramọ́. Irú àwọn mọ́mù ni. Kí náà ní ń fa irú pé títí ìníṣà náà tí ò lójútùú dì sí tí bá ní sísítẹ́ẹ̀mù náà ni ká gbé sísítẹ́ẹ̀mù gidi kalẹ̀. Ètò wo láfi máa yan ìmáàmù? Nísìnyí Aláàfin kú, ìmáàmù náà kú lẹ́yìn ìgbà wọn ò rí ìmáàmù mi yàn. Bí wọn bá ti rá Aláàfin yàn, só yẹ ká máa yàn ìmáàmù ni? Bọ́rọ̀ bọ́ ṣe máa àfẹ́ ti àwọn ẹ̀sìn nu tí ó sì jọ mọ́ra wọn. Ọba tí ó jẹ tán tí ó ní Ṣàngó ló mọ̀ bọ́ káàkiri nísìn. Tẹwàá ló ní ó máa pàṣẹ tẹ ní ta ní ó darí tawhid, Ìmọ̀ Ọlọ́run lọ́kan tó ní àgbọ́dọ̀ bọ̀rìṣà, ẹni tí wọ́n ń bọ̀rìṣà ní wàá darí rẹ̀. Bó ló ti wá jọra wọn sí? Àwọn àfáàjọ́ tí wọ́n sòótọ́, wọ́n ṣe aláṣejù. Bàbá àkókò kò béèrè ṣe bí wọ́n àwọn ń ṣe wá sí láàrin Ọ̀yọ́ Aláàfin ní ń sọ wípé aláyé ọba wo ní bẹ́ẹ̀bẹ́ Ọládìgbòlù, láyé Ọládìgbòlù ní ń sọ pé Aláàfin bọ́ ṣe gbọ́n tó náà lọ́gọ̀ tó èrè lókù tó ń dọ̀bálẹ̀ fún. Àwọn ajá náà sì dákẹ́, wọn ò sọ̀rọ̀. Ń gba bàbá náà pọ̀pọ̀ kẹfẹ́ lù wọn pàpà, ó yá máa wí tí gbogbo wọn wí. Ṣé ọba ṣé kòkè kò béèrè náà, ṣé òun náà tó ní hikima? Àwọn jẹ́ bá ti Ọlọ́run ní qatilu a'immatal kufr innahum la aymana lahum. Kò sí ọ̀wọ̀ mọ́ ẹni tó bá ti gbéra rẹ̀ sí olórí gbogbogbò fún ẹ̀sìn àtakò fún Ìsìláàmù, ẹni àbájá lò náà haribilo, ẹni tó declare ogun against Islam, mùsùlùmí ò gbọ́dọ̀ wá ṣe yọ̀lẹ̀yọ̀lẹ̀ níwájú rẹ̀. À ń jì wọ́n ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Èyí tó jẹ́ òdodo ni kí gbogbo mùsùlùmí ó padà sí. Àwọn ìdílé Ayílára náà kásì kíyè sára ẹ̀ ń tẹ́ ilé yín nù. Ẹni tó promote ó kọ ilé yín, ẹ nírú promotion rí láyé. Ẹ ń gbọ́ pé nìkan yí lára àbí ò yí lára, tá ń gbọ́ tẹ́lẹ̀, bí yí lára bí yí lẹ́rẹ̀, ẹnìkan mà ẹni tó promote ó kọ yín báwọn, ó tún promote Ògbómọ̀ṣọ́ gan kọjá level bí wọ́n ṣe mọ́. Tá mọ̀ pé bí ìmáàmù kan jẹ téèyàn wà mọ́ gbó ọkọ rẹ̀ káàkiri lẹ́yìn ìsìnmọ́mọ́ Ọ̀fà, táwọn ọmọ rí mòlúdì lọ nǹkan kan òde na ìyàwó tí wọ́n máa ń pa ètò lọ́kọláya, tí wọ́n máa ń sọ àwọn wàásí rẹ̀, tágbóhùn ìmáàmù kankan máa ń lẹ̀ Yorùbá. Ìmáàmù ó fi dàbí pé tí wọ́n bá ti fẹ́ jẹ ìmáàmù báyìí, túmọ̀ ẹni pé ẹni tí wọ́n sọ kọ́kọ́rọ́ sí lẹ́nu. Wọ́n sì gbé ìlú yín ga, ó sì lóókọ, ó lókìkí. So eléyìí ni kíkálùkù ó mọ̀, kẹ́ máa dunnú pé Ọlọ́run ṣe ń lóore. Léwádìí wípé chief imam PhD, mufti bẹ̀ PhD, wọ́n tó yan mufti kan jó ní náà PhD náà ni. Gbogbo ìlú náà wá ń jowú pé ẹni tó bá máa darí ìlú wa nísìn nípa ìmọ̀ ẹ̀sìn, àfi kó jẹ́ ẹni tó nímọ̀ dáadáa láti ìlú gan, orí ó máa wọbẹ̀. Èyí ò dáa fún yín, kò dóore fún yín báwọn. Láti iná kọ́tù lọ́hìn, ẹ máa wóran ni o, ẹjẹ́ ó ṣe tiẹ̀, ẹ sì mọ́ gbàtànjẹ yín lára àbá àbí kíní kan tẹ́ ẹjọ́ dún oyè àná máa ń bẹ́ẹ̀. Wọ́n ti ń sọ yín báyìí wípé tí ẹ bá ilé gbà kúrò lọ́wọ́ ẹni tó wà báyìí, ẹ lò tí ń tánu, àwọn náà sì bọ́ bẹ̀. Wọ́n ń dẹ́yìn lẹ́kẹ́ ni, ẹ rò pé òpin ìjà lẹ́ ń jà lọ́wọ́. The best thing tẹ́ fi lè gbádùn ayé yín, ẹ fara balẹ̀, ẹ gbọ́ sábẹ́ ẹni tọ́lọ́run bá yàn fún yín. Gbogbo bí náà ni ẹ ti pàtàkì tàn. Níjọ́ tí wọ́n yan Tọ́lútù fún wọn gan, tó jẹ́ pé ànábì Ọlọ́run ló sọ fún wọn pé Tọ́lútù lọ́lọ́ yàn fẹ́yìn ọmọ Ísírẹ́lì, wọ́n ní òtọ́ sí. Wọ́n ní anna yakunu lahul mulku alayna wa nahnu ahaqqu bil mulki minhu wa lam yu'ta sa'atan minal mal. Qala inna Allaha astafahu alaykum wa zadahu bastatan fil ilmi wal jism wallahu yu'ti mulkahu man yasha wallahu wasi'un alim. Ẹ sì mọ̀ yàn fọ́lọ́ ẹni Ọlọ́run yàn fún inú ẹgbà fọ́lọ́ lórí ẹ̀ bó sì yẹ kó rí nù. Àwọn jẹ́ láwọn ọgbà fún Tọ́lútà, ẹbí Tọ́lútà náà ló mọ́ ṣẹ́gun, ló lídìí ogun tí Dàúdù ń jọ́kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n ní a fi ṣẹ́gun. Ẹni Ọlọ́run bá ti yàn ká gbà fún ni. Ó sì ní àwọn nǹkan tọ́lọ́run tó sọ lórí ẹ̀, tánàbí náà tó sọ fún wa bí tẹ́nìkan bá tún dìde, ànábì ní tẹ́ bá ti yan ìmáàmù kan, wa amrukum jami'un, tẹnu yín ti kò tán, ẹ ti ṣe gbogbo process tán, ẹ ti yàn tán, ẹ ti ṣe installation, ẹwé ńlá wà ní, ó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ tán. Thumma jaa al-akharu, ẹnìkan tó wá dé tó lọ náà, àfikọ́ ọjà ìmáàmù ni. Ànábì ní faqtulu al-akhar, ẹ̀pá kejì ń dànù, ká iná mọ̀nkan ẹni rí òbí nítorí ó jẹ́ láyé, ẹ̀yìnjú ẹ̀ kò wúlò. Ọ̀rọ̀ Ànábì là ń sọ fún yín o, àní ẹ̀pá nìkan o, gẹ́gẹ́ gbọ́yé. Ọlọ́run máa sàlékún ìtọ́sọ́nà wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillah.